Ok, ó dà pàwọn èèyàn ń gbọ́ mi. Tó a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Rabbi shrah li sadri wa yassir li amri. Mọ́tírí wa ahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wa ara lé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sábẹ́ ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn àlàó máa mi tó. Adúpẹ́ fọlọ́run, alhamdulillahi. Adúpẹ́ fún Ọlọ́run, alhamdulillahi. Àwa dọ́pẹ́ tí wọ́n ládé, alhamdulillahi rabbil alamin. Tó kí ni di ọpẹ́ wa? Torí gbogbo ntọ́lọ́run bá bá ṣe fẹ́ dà kó máa dúpẹ́ fọlọ́run ni. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fẹ́ dà kó máa dúpẹ́ fọlọ́run ni. Gbogbo ohun tó bá lóhun kọ́lọ́run ṣe fẹ́ dà o, kí nìyẹn kọ? Sorry, okay, sorry for you. Kẹ́dà máa dúpẹ́ fọlọ́run ni. Àwa dúpẹ́ tiwa fọlọ́run, àdúpẹ́ fọlọ́run, alhamdulillahi. Torí pé tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́dá, ètò Ọlọ́run ni tó ti kọ sílẹ̀. Ìzájá àjálùwà la yastakhiruna sa'atan wala yastaqdimun. Ọlọ́run tásìkò ikú ẹ̀ bá tó, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Kò ní dín ìṣẹ́jú kan, kò ní lé ìṣẹ́jú kan, kò ní dín, kò ní lé. La yastakhiruna sa'atan, kò ní lé. Tásìkò ikú ẹ̀ bá tó, ó máa kú ni. Ọ̀rọ̀ pé ẹ jẹ́ ká lọ wá alápèpa kó bá wa pè pa, tásìkò ikú ẹ̀ bá tó, ó máa kú. Tásìkò ikú ẹ̀ ò bá tó, ò ní kú. Èèyàn wá kú, ìyẹn ò sínú kò sínú pé èèyàn ti sórí burúkú dé o, kò sínú ẹ̀. Torí pé Ọlọ́run ti kọ̀nfàmù pé kullu nafsin zaiqatul maut, pé gbogbo ẹ̀mí pátá ló máa tọ́kú wò. Gbogbo ẹ̀mí. Ta ló wà mí báyìí nínú àwọn ẹ̀yin, nínú ẹ̀yin èèyàn tẹ́ ń wo prógrámù yìí lálẹ́ yìí tó lè sọ fún mi pé tóun bá kú o, gbogbo ẹ̀yin èèyàn nínú ẹ̀yin tẹ́ wà mí báyìí, ta ló wà mí báyìí tó lè sọ fún mi lálẹ́ yìí pé tóun bá kú o, òun fẹ́ ṣèṣirò, tó pé yes, òun fẹ́ dúró wájú Ọlọ́run o, òun fẹ́ ṣèṣirò? Ta ni ẹni tó ń kó lọ́wọ́ sókè pé à tóun bá kú o, òun fẹ́ dúró ṣèṣirò wájú Ọlọ́run? Ta ló ní tọ̀hún? Gbogbo wa la máa ń tọrọ pé Ọlọ́run o, tá bá kú, Ọlọ́run má jẹ́ àṣèṣirò, kọ́lọ́kọ́ tiẹ̀ lọ fi wá sáré jọ náà Firdaus, kó fi wá sáré jọ náà Firdaus, àwọn àlejò náà Firdaus. Kò sẹ́ni tí ò tọrọ ẹ̀. Ta ló ní tọ̀hún tó máa ní òun ò tọrọ pé òun fẹ́ wu àlìjọ náà láláì ṣèṣirò? Kò sí. Gbogbo wa là ń wárú ẹ̀ pa afẹ́ wu àlìjọ náà, àfẹ́ ṣèṣirò, afẹ́ wọ àlìjọ náà Firdaus, àfẹ́ ṣèṣirò, afẹ́ dọmọ àlìjọ náà, àfẹ́ ṣèṣirò. Ṣé gbogbo ara ń tọrọ rú ẹ̀? Sọ́n tó lè ṣe tó lè fi wọ àlìjọ náà tó fi ní ṣèṣirò, sọ fún mi kí n gbọ́. Iṣẹ́ yẹn wà o.
Iṣẹ́ tó máa ṣe tó máa fi wà àlìjọ náà, àbí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí ẹ tó máa fi wà àlìjọ náà tó fi ní ṣèṣirò, Ọlọ́run ọba ti là á sílẹ̀. Tó o fẹ́ ṣèṣirò, o fẹ́ ṣèṣirò, o lè fẹ́ wà àlìjọ náà, báwo lè fẹ́ ṣe? O lè jẹ́ mùsùlùmí, báwo lè fẹ́ ṣe? Sọ̀rọ̀ bá wàá sùn, wàá fọwọ́ ara ẹ̀ rọrí, wàá wá fọwọ́ rọrí sùn, wàá sùn, wàá fọwọ́ rọrí, wàá kọ́ sùn yàrá ẹ̀, wàá wá fọwọ́ rọrí, wàá sùn, ló bá fi wà àlìjọ náà ni. Sọ̀rọ̀ pé bóyá yìí sì náà nìyẹn, pé wàá kọ́ sùn yàrá ẹ̀, wàá fọwọ́ rọrí, wàá wá sùn, àbókan sùn, àbí ọ̀rọ̀ àlìjọ náà, àlìjọ náà òun náà ló wá easy bẹ́ẹ̀ láti wọ̀. Iṣẹ́ ló máa ṣe débẹ̀, iṣẹ́ ló máa ṣe débẹ̀. Àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad, wọ́n tẹ̀lé, wọ́n lọ jagun. Ṣáwọn ẹni tó ń ṣá kúlukúlu pẹ̀lú àdá tó fàdá ṣá wọn ní tìàkúṣà lójú ogun, ṣọmọ náà ni wọ́n ní àbọ̀mọ àlìjọ náà? Gbogbo alamọ̀pọ̀ àlìjọ náà ni wọ́n. Ṣé ìwọ lè kúrú kú bẹ́ẹ̀? Ṣó lè farada kú ẹ irú kú bẹ́ẹ̀? Pé àfà ẹ ṣéwù ṣéwù tí gbogbo àwọn ọmọ ń sáré tẹ̀lé lẹ́yìn o, tó ń pariwo ṣéwù kàkà tí láwà ní ẹ̀ tóbi bí láwà ní kí ló porúkọ ẹ̀ tó ń gbé mọ́tò mọ́tò, ee ṣéwù wa ló ń bọ̀ yìí o, kọ́ wá ní àfà wa ṣéwù ó yá ojú ogun yá jẹ́ kó ṣayín ládàá pẹ̀lú kọ́ o. Ànábì ti bá wa jarú ogun yẹn, àwọn èmi kọ́. Ta ló lè fara darú kú táwọn sàábé kú? Ó dẹ̀ fẹ́ wọrú àlìjọ náà bẹ́ẹ̀, ó fẹ́ wọ àlìjọ náà, ó fẹ́ ṣèṣe o, ó náà wọ àlìjọ náà, ó fẹ́ ṣèṣe o, ó fẹ́ wọ àlìjọ náà Firdaus, ó fẹ́ ṣèṣe o, ó dẹ̀ tọrọ kó wọ àlìjọ náà. Báà lè fẹ́ wọ àlìjọ náà? Ó fẹ́ wọrú àlìjọ náà bẹ́ẹ̀ táwọn sàábé wọ̀, tọ́ọ̀ ní bí wọ́n, tọ́ọ̀ ní bí wọ́n bìgẹ́rì sáà, tọ́ọ̀ ní bí wọ́n ní kankan, wọn ní ṣèṣirò kankan, àfi gbèsè tó bá jẹ sílẹ̀ nìkan tó ń tọ́ wọn ṣẹbọ kú ni o, tí ò ṣẹbọ kú, tí ò ṣẹbọ, tó bá ṣẹbọ onítọ̀hún dárùn, kò ṣẹbọ tó lè jẹ́ mùsùlùmí, báwo lè fẹ́ wà lìjọ náà tí ò ní ṣèṣirò? Ẹni tọ́lọ́run bá fi rú ẹ̀ tó fi pọ́nlé àbí tó bá fi kẹ́, oore ńlá ní níwájú Ọlọ́run, oore ńlá lọ́lọ́run ṣe fún ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n lójú ní mẹ́ntálítì àwa ọmọnìyàn, kí ló ní tó fi rí bẹ́ẹ̀, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ìròrí àwọn èèyàn nìyẹn, kò bá ròrí Ọlọ́run mu. Ìròrí èèyàn nìyẹn náà, ìròrí tiwọ́ tèmi nìyẹn bẹ́ẹ̀. Kíní kan o, kò sẹ́ni tí ò ní dùn téèyàn ẹ̀ bá jáde láyé, kò sóńtọ̀hún, kò sí onítọ̀hún, kò sí. Ṣùgbọ́n nínú ètò Ọlọ́run ni pé ẹnikẹ́ni tó bá kú sójú ọ̀nà tọlọ́run, ó lọ jagun, ó kú sójú ọ̀nà tọlọ́run, àbí iná ló pa onítọ̀hún, àbó kú sómi, ó pọ̀ bẹ́ẹ̀, àbóbìnrin ń rọbí lọ́wọ́, ó kú síbẹ̀, ó máa wọ ìkù mi ìrántí, á wo àlìjọ náà láláì ṣèṣirò. Ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Iṣẹ́ wo ló máa wá ṣe tí wúẹ̀ máa fi ń sábà ṣẹlẹ̀ séèyàn tó máa fi ń rí kú ṣẹ̀yídí kú? Iṣẹ́ wo ni? Ó mọṣẹ́ náà. Ní ìgbà tí mo wà lójú ogun pẹ̀lú àwọn ẹlẹ́bọ, tí mo wà lójú ogun pẹ̀lú àwọn afẹ́ ẹlẹ́bọ, tí mo ń jagun pẹ̀lú àwọn afẹ́ ẹlẹ́bọ lọ́wọ́, ǹjẹ́ obìnrin míì tó bá jẹ́yàwó yàn a máa pariwo pé hey, hey, èmi ò fẹ́ wàhálà o, kọ́ máa lọ pa mí o, kọ́ máa lọ ṣe o, kọ́ máa lọ mọ̀ o, kọ́ máa lọ ṣe, kọ́ máa mọ̀ fóun o.
Àwọn ẹlòmíràn máa pè àwọn èèyàn, wọ́n máa ní ha, ìwọ ọmọbìnrin yìí, ọkọ ẹ kíní kan kíní kan. Kí ló yẹ kó sọ nírò orí èèyàn? Yẹ kó ní hey, bàbá Kamali, ìwọ bàbá ìbejì, má sọ mí dopó ọ̀sán gan, má sọ mí dopó ọ̀sán gan. Èsì ìyàwó mi sí àwọn ẹni tó bá ń sọ ọrú ẹ̀ ni pé sójú ọ̀nà tọlọ́run náà wà, sójú ọ̀nà tọlọ́run, sórí orí òdodo náà dúró lé lórí ọ̀rọ̀ Ọlọ́run pé káwọn èèyàn má ṣẹbọ, kó má ṣoògùn, mo sọpọ́tì wọn lórí ẹ̀. Tó bá pẹ́ lórí pé kó má ṣẹbọ, kó má ṣoògùn, kò sí kó má tẹ̀yà pẹ̀lú Islam lórí ẹ̀ lọ́kọ̀ òun dúró lé tó ń jà lé lórí, mo kún, mo sọpọ́tì ẹ̀ lórí ẹ̀. Ó gbọ́ Yorùbá, tó bá jẹ́ pé lórí òdodo yìí láàfáà lọkùnrin dúró lé náà ṣe wá ń gbógun tì í, náà ṣe ń gbé fọ́tò tòun náà tó wá ń gbé ta, tó ń bú òun, tó ń ṣe gbogbo ẹ̀, tó bá pé orí òdodo ẹ̀ ló dúró lé o, òun ò ní padà lẹ́yìn ẹ̀. Wá dúró iṣẹ́ tó ṣe, tó dúró tì mí lórí òdodo, tí ò padà lórí òdodo, tó dúró tì mí tán pátá. Obìnrin máa ṣẹṣẹ obìnrin láàrin ìwà láàrin èmi àti ẹ̀, normal thing nìyẹn. Àfa àfẹ́yàwó, àfa àṣekínní kan, normal thing nìyẹn láàrin èmi àti ẹ̀, kájọ máa bára wa fà yẹn pé àfẹ́yàwó kan mi nígbà kíní kan, normal thing ní gbogbo yẹn, normal thing tóbìnrin máa ń ṣe pẹ̀lú ọkùnrin nìyẹn. Wọ́n àfẹ́yàwó mi o, mi nígbà o, kíní kan, normal thing nìyẹn, normal tóbìnrin nìyẹn. A máa ń bára wa fà yẹn, ìyẹn ò nítumọ̀, normal nìyẹn. Ṣùgbọ́n lórí iṣẹ́ tí mo gbé dání lórí òdodo, ǹjọ́ dúró, ǹjọ́ dúró pé àfà, ṣé torí ẹ̀rọ ṣe ń bá yín jà ẹnì sọ bẹ́ẹ̀, torí ẹ̀rọ yẹn fẹ́ gbẹ̀mí mi nígbà àjọba tá tó délẹ̀ ni, sórí òdodo yẹn ló dúró lé, àjọba mi ò gbà, mi ní kẹ́ padà láyé, torí pé orí tó bá jẹ́ pé ó wà ní Islam kan máa jóògùn, tó bá pé ó wà ní Islam kan máa tẹyẹpẹ, tó bá pé ó wà ní Islam kan máa ṣọṣẹ, tó bá pé ogun tó tẹ́ ń kọ̀ǹdẹ́mù yẹn ní Islam, tó bá pé ó wà ń bẹ̀, mi ní sọ̀pọ̀tì yín, ṣùgbọ́n pé kò sí ń bẹ̀, mo dúró tì í. Gbogbo ẹ tó bá fẹ́, ọ̀rẹ́ tó bá fẹ́ kọ̀ mí lẹ̀ lórí ẹ̀ kó kọ̀ mí, ẹbí tó bá fẹ́ kọ̀ mí lẹ̀ lórí ẹ̀ kó kọ̀ òun, òun ò ní padà. Irú obìnrin bẹ́ẹ̀ tọ́lọ́run bá fẹ́ compensate ẹ̀, kí ló máa fi compensate ẹ̀? Irú obìnrin bẹ́ẹ̀ tọ́lọ́run bá fẹ́ compensate irú obìnrin bẹ́ẹ̀, kí ló máa fi compensate ẹ̀? Ìyàwó tèmi ti lọ dúró dèmi lọ́rùn, èmi náà lọ bá ìwọ ju sáyé. Ìyàwó tèmi ti lọ dúró dèmi lọ́rùn, èmi náà ṣe kí ni, mò ń lọ bá ìwọ ju sáyé. Gbogbo pàǹtí ayé mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ṣebí lórí òdodo là ń sọ pé ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, ẹ má òṣì lẹ́ ń ṣe. Ṣé ìyàwó mi wá kú? Àgbákò ló ṣẹlẹ̀, àgbákò ṣẹlẹ̀ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàwó mi ò kó ònú Islam, kò ló wọ̀n ṣe Islam mọ́, ó dúró pé mùsùlùmí lòun, òun ò dẹ̀ ní kó ònú Islam, kò ní ìṣòro kankan. Ó kàn ṣe lédàlẹ́ láti inú ilé mi, ó ṣe ń lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ibẹ̀ ni wáyà ṣe kìíní kan, ikú máa mú nǹkan, ó máa ikú máa ṣàwọ́ àkọ́kọ́ tó máa lọ́mọ lọ́rùn náà ni. Ọlọ́dẹ àsìkò ẹ ti tó, àsìkò ẹ ti tó láti já ìláyé. Torí pé ilé mi, tó bá yẹ pé ilé mi náà, ilé mi ló wà, ó lè má rí ikú ṣẹ̀yí dínkù. Tó bá kọ̀ sùn tó bá kú, kó kúkú ṣẹ̀yí dì, kó kúkú ṣẹ̀yí dì, tó bá sùn tó bá kú. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kó wà níjọ́ náà, ó fẹ́ ṣe oore fún mi. Tó bá sùn tó bá kú, kó kúkú ṣẹ̀yí dì, ó yìí máa ṣèṣirò. Ṣùgbọ́n lòun ò fẹ́ jẹ́ kó ṣèṣirò, kò fẹ́ jẹ́ kó rojọ́, kò yẹ yìí ni ń tẹ́yẹ kẹ́yìn òpònú, ẹ̀yin afọ́fúngbẹ́mu, ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ń gbé fídíò àbí tẹ́ ń sọ̀rọ̀, ń tó yẹ kẹ́ rí sí nìyẹn. But àbòsí, mo rí onírọ́ kan tó parọ́ pé ọlọ́lẹ̀ pósítà pé ìyàwó ẹ̀ kú, ó kú pẹ̀lú oyún oṣù 8.
Ìyàwó tèmi ò lóyún o. Ó ti ìyàwó mi ti bímọ mẹ́rin. Ó ti bímọ ọmọ alálùbáríkà mẹ́rin ló bí. Ó bímọ alálùbáríkà mẹ́rin fún mi. Táwọn ọmọ mi wà pẹ̀lú mi. Ok, èèyàn tó lọ́mọ mẹ́rin, tó láwọn ọmọ alálùbáríkà mẹ́rin fún mi, tó hàn ní problem, mo dúpẹ́ fọlọ́, alhamdulillahi. Ẹ̀yin wá ń parọ́ pé ó kú toyúntoyún, kò kú toyúntoyún. Ìyàwó mi ò kú toyúntoyún. Ẹ̀dẹ̀ kọ́ síbẹ̀, ẹ̀dẹ̀ ń gbọ́ pé kò kú toyúntoyún, ẹ̀dẹ̀ lọ kọ́ síbẹ̀ pé ó kú toyúntoyún o. Ìyàwó mi ò kú toyúntoyún, kò kú toyúntoyún, kò kú toyúntoyún, kò lóyún. But àfáà Rìsálà tún ṣe fídíò láti sọ pé ìyàwó ò kú toyúntoyún o, torí pé ń tẹ́ ń tọrọ fúnra yín, Ọlọ́run àjọ rí bẹ́ẹ̀ fún yín. Ẹ̀dẹ̀ tún gbọ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ tún rìtẹ́nì kìíní yẹn sílẹ̀ láti fẹ́ fi justify ara yín pé èpè tó ṣẹ́ ló ṣe kìíní kan. Èpè tí mò ń ṣẹ́ lórí rọ́tẹ̀ pa ni mò ń ṣépè fún yín fún, tó lè jẹ́ pé Ọlọ́run ọba ń kojọ ni, torí pé jọ́tọ́lọ́run bá máa mú alábòsí kò ní bọ́ ń bẹ̀. Tọ́lọ́ bá ṣe tó àti mú yín, ẹ̀ ní bọ́ ń bẹ̀ láàyò fún lítù, ẹ̀ ní bọ́ bẹ̀. Àbí àwọn rò pé bóyá èèyàn wá kú nísìn, ó wá bá ìmọ̀nì mi jẹ́ pé àbáwọn bàbá Wàsíù, bàbá Sùmẹ́rà, bàbá Isiaka tí mo sọ̀rọ̀ wọn, òun ló wà fà ọ̀rọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjà tí mi ò tí stop, ọ̀rọ̀ tí mo yìí ń sọ lọ. Àbọ̀tẹ̀ ni àbẹ̀rẹ̀ pé mo relent àbí mo feel kò mo normal thing ni tíyàwó yẹn bá kú pé ah, mo miss ìyàwó mi, mo lè sunkún pé yes, normal thing nìyẹn. Ìyẹn ò dá mi padà kúrò lójú ogun ní ṣé mo ní mo jáwọ́ ogun ni? Ìyẹn ò lé mi kúrò lójú ogun, mi ní mo stop ogun. Ìyẹn kò ṣèkì mi kúrò lójú ogun rárá. Tó bá kú one drop of ẹ̀jẹ̀ nú ara mi, màá máa fi bẹ́yìn àfẹ́ ẹlẹ́bọ̀ jà lọ ni. Ten polówó ẹbọ ní Islam, mi ò lè stop. Abẹ́rẹ́ fún mọ̀ ṣeré, abẹ́rẹ́ fún mọ̀ fọ́, mi ò lè stop. Mo ti wà programọ́tù pa sórí iṣẹ́ Ọlọ́run yẹn ni, mi ò kò ṣe yí, kò dẹ̀ mú fún mi. Normal thing ni èèyàn máa kú náà. Ẹ̀ka ó yé yín, ṣùgbọ́n ẹ̀kọ́ ń wò pé ha, ẹ jẹ́ ká wá àkọ́kọ́ ká fi ṣe pé kíní kan ló ń ṣẹlẹ̀, kíní kan. Oore lọ́lọ́run ṣe fún mi, tó pé tíyàwó mi bá kú, tó bá kú sínú ilé tí nǹkan kan ò ṣẹlẹ̀ sí, tó kàn kú bẹ́ẹ̀, à Ọlọ́run ọba òṣèré kò ṣoore fún mi nìyẹn. Àbọ̀tẹ̀ ní ni ó mọ̀ pé ọmọ kò ṣoore fún mi nìyẹn. But àsìkò ẹ̀ tó, Ọlọ́run dẹ̀ wò pé àsìkò ẹ̀ ti tó o, òun dẹ̀ fẹ́ jẹ́ ìgbà báyìí ló máa kú, mo lè fẹ́ kó kúkú ṣẹ̀yí dí. Àbẹ́ ẹ̀ nílà káyè lórí tó bá kú lásán, ó máa ṣèṣirò. Tó bá kúkú ṣẹ̀yí dí, kò ní ṣèṣirò. Adúrú iṣẹ́ tó ṣe tó dúró tì mí lórí iṣẹ́ òdodo, ṣé kó máa gbẹ̀san ni? Ṣé kó tún wá lọ tó máa káwọ́ pẹ̀yìn síwájú Ọlọ́run ní judgment day ni? Àbẹ́ ẹ̀ nílà káyè lórí ni. Tó bá ní judgment day àríkàmọ̀, kí àwọn tó máa káwọ́ pẹ̀yìn, tó tún máa káwọ́ pẹ̀yìn. Ọlọ́run ò gbaṣẹ́ mi nìyẹn, ọ̀dẹ̀ ní ni ẹ̀ nílà káyè ni. Ọlọ́run ò gbaṣẹ́ tí mo ṣe nìyẹn. Tọ́lọ́run bá gbà á fi wọ̀n ẹ́, òun gbaṣẹ́ tó ṣe, ọ̀dẹ̀ ní ṣẹ̀bẹ̀ náà kà ó dẹ̀ yé ẹ kà, àbẹ́ ẹ̀ nílà káyè lórí. Ìyẹn yìí tẹ̀ ṣe wọ́n wọ́n ni o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbọ́ yé, ẹ̀yin tó yé, mo máa kí kú oríire. Ó yẹ kí n ti ṣe fídíò, mo wá dákẹ́, mo gbọ́ ẹ̀gbọ́n nínú náà pé ẹ̀yin ẹ mo fẹ́ káwọn olórí burúkú sórí burúkú tí wọ́n lọ dáadáa, ká arápẹ́ ká rórí bú wọn lára wọn, ká rórí bú yín lára yín pé ẹ̀yin ẹni àánú, ẹ̀wù ẹni àánú yín lọ dáadáa. Inú mi dẹ̀ dùn pé ẹ̀wù ẹni àánú yín, gbogbo ayé rí polórí ibú nìyí, ẹni òfò, ẹni àdánù nìyí. Ṣé yẹn wá ṣèké mi? Mo kàn dákẹ́, mọ́ wọn bá wọn, ẹwọ ẹni òfò, ẹwọ ẹni àdánù, ẹwọ ẹni òfò, ẹwọ ẹni àdánù. Àbẹ́ ẹ̀mọ̀ pòore lọ́lọ́run ṣe fún mi. Tó bá jẹ́ pé ìyàwó mi sùn, ẹ̀yin àfáà tí ò bá rí bẹ́ẹ̀, ẹ bọ́ ọ̀tà kẹsẹ̀ fídíò lọ́la, kẹdì kẹsẹ̀ pẹ́rọ ni mo pa.
Tó bá sùn, tó bá fọwọ́ rọrí, tó kúkú ṣẹ́yìdí, o máa ṣe ṣírò. Àti tó bá wọn lọ́hùn bẹ́ẹ̀ pé òun òun ó kéré, máa ṣe ṣírò. Ṣùgbọ́n tó bá kúkú ṣẹ́yìdí tí ó dẹ̀ yé gbogbo yín sí, tó nítorí ó dẹ̀ ṣẹ́ bọ́, ẹ pé ọ̀rọ̀ ànábì, ẹ ṣe pé rọ́ ni, ẹ ṣe pé rọ́ ni, ẹ̀yin àbá ẹ̀ dìbọ́ǹkì ẹ̀ kẹ́ni rọ́ ni, kẹ́ni kò rí bẹ́ẹ̀. Ó yé gbogbo yín pátá pé tó tọ́ ni. Ó yé yín sí. Èèyàn gbìyànjú sójú ọ̀nà tọlọ́run bẹ́ẹ̀ yẹn, ó sáré, ó sá eré, ó dúró. Ha, gbogbo bọ́lá bàbá ṣe ń bọ̀ báyìí, àjọ ń lọ ni. Ọmọ mi lọ síbi kan, ó máa tẹ̀lé mi, àjọ lọ báyìí. Kò tí ẹ̀ sọ pé àfà wàhálà yìí wọ́n ti pọ̀ jù láyé. Ìyá mi jò fọjọ́ kan báyìí, ayé onírọ̀ ò lè dá kó sọ pé àfà ẹ̀fọn pípọ̀ ilẹ̀. Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀ fọjọ́ kan báyìí. Kò sọ bẹ́ẹ̀ fún mi pé ẹ jáwọ́ kò lójú ogun tẹwà. Irọ́ o. Mo máa tún wá ń bí pé wá ń bí ìyá àbèjì, gbogbo fọ́tò ẹ̀ tó máa ń gbé jáde, tó máa ń bú ẹ, tó máa ń ṣe kí nǹkan rẹ, àfàwò wàhálà tí wọ́n ní ẹ. Nǹkan kan tó kàn máa ń bí òun nú ni pé tẹni àánú tó máa ń kọ, tó máa ń fa ìlà sí ojú fọ́tò tòun, ìyẹn nìkan ló máa ń bí òun. Ó kàn máa ń bí mi nínú ni, kò bọ̀ òun nú jẹ́ pé gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ò kọlà náà. Wáyé tí ò fojú mi ojú òun lẹ̀ bẹ́ẹ̀, kó fojú òun lẹ̀ bẹ́ẹ̀, gbogbo ayé lójú òun, òun ò rọ lápá, òun ò rọ lẹ́sẹ̀, kò sí tó ṣòun. Yes, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, inú ẹ̀ dẹ̀ ń dùn sí mi, inú ẹ̀ dẹ̀ dùn, inú Ọlọ́run dẹ̀ dùn sí. Ọlọ́run yọ́nú sí parí ni, Ọlọ́run yọ́nú sí délẹ̀ tán ni pátápátá. Kí wọ́n lẹ́yìn tẹ́ wá ń ṣe wọ́nrọ̀wọ́rọ́, tẹ́ ṣe wọ́nrọ̀wọ́rọ́, tẹ́ ń larí mọ́lẹ̀. Ẹ rántí ọjọ́ kú tí yín náà dé, ó fẹ́ dé. Títí yín náà bá dé, àwọn afẹ́ wo kú tó fẹ́ pa yín. Ẹ wá wò, tí kò yín bá dé, ẹ̀yin nípa ẹ wo bí tẹ́ máa wà, ẹ dààmú. Èèyàn ló kú yẹ o. Àwọn dúpẹ́ fọlọ́run pé ìyàwó tí wọ́n kú ònú Islam. Lára àwọn onílànà tó ń pariwo yìí, ìyàwó wọn, èmi ní fọ́ìsì wọn lọ́wọ́ tí ìyàwó wọn sọ pé òun ò ṣe Islam mọ́ sẹ́ẹ̀. Ìyàwó wọn dẹ̀ kú ònú Islam, olóhùn ti padà sínú Christian tóun ṣe tẹ́lẹ̀. Irú kí wọn náà máa sọ̀rọ̀. Ìyàwó kú ònú Christian yẹn tẹ́lẹ̀ o, ó wá padà gbà Islam. Ó tún wá nítorí ìwà tọkùnrin yẹn òpùrọ̀ orí òpùrọ̀ ayérayé ni, òun ò sí pẹ̀lú wọn mọ́, òun ti di Christian padà. Ìyàwó tèmi ò di Christian, ìyàwó tèmi ń lọ mọ́ṣáláṣí, ó ń kírun. Mi ò lè ẹ bá wọlé. Mo wá dúpẹ́ fọlọ́run bá ṣoore fún mi. Jẹ́ wo kí ni fọ́ìsì, bóyá mo lè correct fọ́ìsì. Ó dà kó fọ́ìsì yẹn ti change, ó yẹ kó change nsìn. Mo wá dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run o, pé oore ńlá ló ṣe fún mi fún nǹkan tó ṣe. Ìwọ lè má wá rí bí oore, ìwọ lè má rí bí oore, ìwọ nìyẹn. Torí pé ìyàwó mi ò ya wèrè, ìyàwó mi ò kú ònú ìsìlámù, ìyàwó mi ò lọ ṣẹbọ, ó dúró tọ́ Ọlọ́run tán ni pátápátá pátápátá. Níbọ̀. Kò ṣẹbọ, ìyàwó mi ò lọ ṣẹbọ, kò ṣẹbọ, kò ṣoògùn, kò ó dúró sínú ìsìlámù ẹni. Ọlọ́run tún wá fẹ́ kẹ́ mi, kò fa ìsàn dè ìyàwó mi mọ́lẹ́dẹ̀ pé mi àwọn agbé lọ sọ́sìpítù, máa wá náwó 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 náwó, tàbá wá náwó títí títí tí á tún padà wá já síkú. A máa náwó náwó náwó, á tún padà já síkú. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò dà mí láàmú, kò dà ìyàwó mi láàmú, kò kọ́kọ́ fa ìsàn dá láàmú kó tó di kó jáde láyé. Kò rí bẹ́ẹ̀ fún mi. Ìwọ ẹ̀yin kan wá ń ṣe yánmọ́yánmọ́, inú mi wá dùn wẹ́. Mo fẹ́ ihun tí bí program yìí, èyí tí mo sọ náà tó, èyí tí mo sọ yìí òun náà tó nu akéwì tó tutù nígbà.
Èyí tí mo sọ yìí náà tó, mo dúpẹ́ fọlọ́run ni. Ìfowó dúpẹ́ fọlọ́run ni pé ìwọ náà tọrọ ikú ṣe yìí bí. Wàá wá bìlì pé wàá wá sùn sínú yàrá ẹ, wàá sùn sínú yàrá ẹ. Mọ́ bọ̀, mọ́ bọ̀. Mọ́ bọ̀. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ló rán mi létí kankan pé njọ́ tí nígbà tẹ́mi àti àlùfìlà dókítà àlùfìlà ní kan ń jà, tíjà yẹn ní agbára, ìyàwó mi ìyá àbèjì tí ó tún rí dókítà àlùfìlà ní, ó ta dókítà àlùfìlà abẹ́ Mr. Àlùfìlà ní àbí lóko afá àlùfìlà ní wọn tẹ̀sí dókítà ń bẹ̀ àbọ̀ sí dókítà mi ò bá sí dókítà àbá àlùfìlà ní, ó tún rí wọn, ó tún kí wọn, ó tún pọ́n wọlé. Dókítà àlùfìlà tún wò pé ah, ìyàwó sáyẹ́dì sí tuntun rè, òun ló ń kí mi yìí. Kò tiẹ̀ wò pé ẹni tí àwọn méjèèjì tó wà tọkọ ọ̀hún jọ gbéra wọn lọ police station, kò wéyẹ o, kò wéyẹ o. Ó yìí dúró, ó kí wọn, ó farabalẹ̀ kí wọn dáadáa. Alhamdulillahi rabbil alamin. Kùdìẹ̀kùdìẹ̀ àwa lè rìn kórí má mì lórí ọ̀rọ̀ obìnrin. Kìíní kan ó dúró, ìdúró tó dúró tì níwájú ọlọ́njọ́ wọ́n ṣe wọlá nígbà tí ojú ogun lé, tójú ogun lé, yẹ pé yes, ah, ojú ogun lé o, ọmọbìnrin dúró tì mí o, gbogbo báwọn èèyàn ṣe ń fìtínà mi tó ń ṣe gbogbo ẹ̀, kò torí ẹ̀ yẹ kò gbò. Ọlọ́njọ́ bá mi ṣàlékún ìkẹ́ àti gẹ́ ẹ̀. Ọlọ́njọ́ bá mi ṣe bẹ́ẹ̀ fún sí. Ìwọ náà ń kẹ́, inú kẹ́ ló wà, bá mi tún ṣàlékún, àlékún ni mo tún tọrọ fún, àlékún mo tún tọrọ ẹ̀ fún ni, kò ní wù wá ká kù. Ìwọ náà ń tọrọ pé o fẹ́ wo àlùjọ náà, o fẹ́ ṣèṣe o, o fẹ́ wọ àlùjọ náà Firdaus o, ok o, o fẹ́ wọ àlùjọ náà pé o fẹ́ wọ àlùjọ náà Firdaus pé o fẹ́ ṣèṣe o, báwo ló fẹ́ wọ àlùjọ náà tó o ní ṣèṣe o? O fẹ́ wọ àlùjọ náà, o fẹ́ ṣèṣe o. Wàá wá sùn láíláí òyìn síbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ pè mí lọ́tún lọ́sì, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin àfáà lọ́tún lọ́sì tẹ́ pè fóònù mi, àtẹ̀yin tẹ́ ẹ̀rí mi pè, gbogbo ẹ̀yin àfáà onísúnà pátápátá tó jẹ́ pé ẹ fi ilé yín lẹ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ wo, àtẹ̀yin tẹ́ pé ẹ̀ tí ẹ̀ wo ìjà tájọ́ ń jà, àwọn ẹlòmíì à ń jà, wọ́n lè wọ́n lè mú gbogbo ìjà tájọ́ ń jà, wọ́n tún wá sí bíbẹ̀, wọ́n wá síbi ibi tá a ti sin òkú ọdẹ́bẹ̀. Lápẹ̀júwe, àfáàbùlà kí mo lè kú tùbù, wọ́n fi gbogbo tó ń ṣe lẹ̀, wọ́n débẹ̀, wọ́n débẹ̀. Àpáàtì kan tún débẹ̀ tán, wọ́n tún pe fóònù mi lẹ́yìn nígbà tí ó dijọ́ kejì, wọ́n tún kí fóònù mọ́lẹ̀, wọ́n tún pè mí, wọ́n tún kí mi, wọ́n ṣáà dá mi lọ́kàn lórí bàbá Sáyédì, kì má bànújẹ́ o, kì má ṣe kinní kan o, kò ń ṣe torí kankan, torí ìjọ ń tá ń pè níjọ ọmọ ènìyàn, ìjẹ́ mùsùlùmí nìyẹn. Àfa Kàmọ́lì Dín Ibrahim, tàbá pẹ̀lú àfa mi, tàbá kọ́ mi kéwú, àwọn náà pè mí. Ká tó wá sọ àwọn àfa tí ò ń ṣe onísúnà, tó ń ṣe onísúnà. Alájà Káwùlà gan wàhálà, alájà Káwùlà gan pè mí, alájà Káwùlà wọ́n pè mí, bàbá kí ó gba góòlù gan, wọn ọ̀rọ̀ bóyá pè mí, mi ò tiẹ̀ mọ̀ torí ojú mi ò gẹ́, but all send the message, mo dẹ̀ dá wọn lóhùn padà. Bóyá ọkọ wà náà tó pè mí tí list kọlù pọ̀ rẹpẹtẹ, mi ò mọ̀, mo dẹ̀ sọ pé màá pọ̀, màá pọ̀, màá pọ̀ pè. Bàbá kí ó gba góòlù gan send message tán ṣàdúrà rẹpẹtẹ. Àfọ oníkùránì ní, àfọ oníkùránì ọmọ àbá àfọ Rasheed agbára omi, afáyẹ náà send message, gbogbo ṣàdúrà lóríṣiríṣi táwọn èèyàn pè. Ohun tó ń pè mùsùlùmí nìyẹn. Ohun tá à ń bára wa jà sí ọ̀tọ̀ pé ẹ má ṣe eléyìí, eléyìí ò dáa, eléyìí ò dáa.
Ẹ má jà ṣe léyìí, ẹ má jà, ẹ má ẹ jà. Àìmọye àwọn àfọ̀ní súnà míì tọ́jà àwọn àgbààgbà wọ́n pè mí lórí tìbí sí ló tọ́ a. Àwọn dáadáa jọ sí lórí mọ́ní ẹ̀jì kan náà rẹpẹtẹ jẹ́ pé wọ́n jẹ́ oníṣubí. Na a sọ̀rọ̀ pa àwọn àfa àti wa o, àwọn Sheikh Mailea o, àwọn ní bàbá ìyàwó, àwọn ní bàbá ọkọ. Wọ́n àsọ táwọn kan pé ṣéèkì bíbọn yẹn sáré ṣẹlẹ̀ báyìí, ṣéèkì ní sáré wọ́n ti délé mi. Wọ́n ní ilé mi kọ́ níyàwó mi wà o, Èkó ló wà, wọ́n tún dẹ́kọ̀ lóru yẹn, Èkó wọ́n dẹ́kọ̀ lóru yẹn. Ọlọ́run bá mi pọ̀ gbogbo èèyàn fáwọlé. Ṣéèkì Siak ní Dárù náà ni àwọn bàbá wọn, ṣéèkì wa Siak ní Dárù Rahim, àwọn àfọ oríṣiríṣi àwọn àgbààgbà àfà tínú wọn tó dẹ̀ ń dá mi lọ́pọ̀lọpọ̀ bàbá Sáyídì. Orin tọ́lọ́hún ṣe tó bá yẹ pé ní tọ́lọ́hún ṣe yìí, ìyàwó mi kú. Ok, mi ń bọ̀, àwọn èèyàn fẹ́ pè wọlé mi o, pèlè má gbà kọ́ púpọ̀ o. Yẹ ẹ̀yin ní sùúrù gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pè wọ àwọn tó send message o. Àwọn àgbàlagbà àfà tó ń dúró pé obìnrin dúró tiẹ̀, ó dúró tiẹ̀, ó dúró tiẹ̀, lọ́tún lọ́sì tó lè ṣàdúrà. Gbogbo yín pátápátá, Ọlọ́run jọ̀ọ́ má ṣe bá wà pẹ̀lú yín. Àfa wa Ustaz Komodin Àjàlá, àwọn ni bàbá ìyàwó mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi rọ̀ wọ́n lójú. Àtàlájà wa náà, mọ́mì ìyàwó mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi rọ̀ wọ́n náà lójú, Ọlọ́run jọ̀ọ́ bá mi foríjì Alájà Kàfáyà. Ní òòyì tí mo máa ń gbọ́ ni pé tó tí òkú bá tí wọ́n náà bí wa Muhammad, nígbà tó náà bí wa Muhammad tí ọmọ ànábì kú, ànábì náà ló kírun sí lára. Èmi ò mọ̀ pé ẹlòmíì mo rò pé ó máa kírun sí ìyàwó mi lára. Ẹlòmíì ni mo fọkàn sí pé ó máa kírun sí ìyàwó mi lára. Sheikh Ustaz wa Komodin Àjàlá tó yẹ pé àwọn náà bí àwọn náà bọ́ síwájú náà kírun sí ìyàwó mi lára, tí gbogbo wa tó sẹ́yìn wọn wá wò á wọ́n wò pé ta ló máa kírun wá wò àwọn ẹ̀yin náà lè fẹ́ kírun à sọ̀rọ̀ gbé mi, mo kàn dákẹ́ ni pé ẹ́ torí mi ò kò èmi kò yé mi, ẹ̀rú bá mi. Ọlọ́run bá lè ṣe é, ìyàwó mi ò yá wèrè, ìyàwó mi ò sinwín, nǹkan kò ṣe é, kò dà mí láàmú kankan pé àìsàn ló wà dé mọ́lẹ̀. Pé ìyàwó ẹ̀ tí wọ́n ń sínwín o, ó ń sínwín kiri ní o, àwa ń gbé dùgbàdùgbàdùgbà, wọ́n ṣe ń gbé lọ sí ilé lágbájá, là ń gbé lọ ilé tàmẹ́dù, àwa ń gbé kiri, àwa ń gbé kiri, àwa ti ná owó o, ó wá ń talé, ó ń tọ̀nà, ó ń ta mọ́tò, ó ń ta gbogbo kan títí títí gbogbo ẹ̀ ókè ọ̀dà gbogbo sí ọmọ lẹ́mọ̀ eré ìlú òyìnbó mo sá lọ. Ọlọ́run fi yẹn ṣàdánwò. Ọlọ́run tó wo obìnrin táìmù gbàtà náà máa lò rèé láyé, ìgbà yóò dẹ gbọ́dọ̀ yẹ. Ìsájà àjálùwà láyà sáàkìrún náà sáàtán wàhálà yẹ tẹ̀dìmú, tásìkò kú ẹ bá tó kò ní tí kò ní lé gbogbo ohun kí ni kan ló fa sábàbí o, gbàsá fi sábàbí lẹ̀, fi sábàbí lẹ̀. Táìmù kú yàn bá tó máa kú ni, tí táìmù kú ẹ bá ti tó ó máa kú, kò ṣeé yẹ. Kò dín mọ́nì mi kù pé ìmọ̀nì mi wá yòrò pé Ọlọ́run ṣe máa ṣe báyìí fún mi, àdúgbò ṣe network. Ẹ máa bá wa click love and like, ẹ bá wa share program yìí, àmọ́ tó dé o, àmọ́ tó ṣe network, ẹ bá wa click love and like. Ẹ bá wa click love and like, ẹ bá wa share torí Ọlọ́run. Ẹ káníà ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run ṣe máa. Sàmà ni mo wà lórí program nítorí Ọlọ́run, mo wà lórí program, mo wà lórí program, á padà pé inshallah. Kọ́ni.
Ẹ gbà mí o, kí wọ́n máa sọ fún wa àbáyé yìí tù wọn lóhun ṣe máa ṣe báyìí fún mi, adúlù iṣẹ́ tí mo ṣe fún ẹ, ìwọ lóhun ó ṣe máa pa àwọn mi. Ọlọ́run ti ṣàdéhùn pé òun á máa dán wa wò. Wala nabluwannakum bishay'in minal khawf wal ju'i was samarat. Àìbá àlàyé ṣe lọ mi ò rántí àyè. Ọlọ́run lóun máa máa dán yín wò. Tó bá lówó lọ́wọ́, òun lè dínkù bẹ́ẹ̀, òun lè mú ìyàwó, òun lè pa ẹ́, àbí kò ń pọ́ mọ́ ẹ, àbí kò pa ìyàwó ẹ̀. Ètò Ọlọ́run nìyẹn. Òun wá ṣiṣẹ́ fọlọ́run yẹn ò ní kó má pa ìyàwó ẹ̀, yẹn ò ní kó má pọ̀ mọ́ ẹ, yẹn ò ní kó má pa wọ́gọ́. Kí wọ́n máa sunkún bá Ọlọ́run á, o ti kúyàwó mi, o ti pa o, o ti mọ́ ọmọ mi, o ti pa o, o ti ṣe kíní kan o, òbí mi náà wá pa mí o. Gbogbo yẹn kò kan lọ́hùn, òun ṣiṣẹ́ fọlọ́hùn. Tí táìmù kú ẹ bá tó, ìzájà àjálùwà láyé sáfìrúnà sáàtán wàlá yẹsítẹ̀dìmún. Ìzájà àjálùwà láyé sáfìrúnà sáàtán wàlá yẹsítẹ̀dìmún. Tásìkò kú ẹ bá tó, kò ní dín kò ní lé. Àsìkò kú ẹ ló máa kú. Àsìkò kú ẹ òun náà ló máa kú. Àfẹ́kọ́ wa ṣẹ́ fọlọ́run sì kò wá nípa ẹ̀. Ẹ̀kẹ́ bá wa ṣe àwọn tó ṣe sísítẹ̀mù wa. Ṣé kò pàánù bí abá wa kéèkì lọ́fà láì torí Ọlọ́run àwọn tó ṣe sísítẹ̀mù wa? Ṣé kò pàánù bí? Ṣé kò pàánù bí? Kò pàyàwó ànábì. Ìyàwó Àkàdíjà tó jẹ́ ìyàwó ànábì. Bákan bí ṣe gbogbo yẹn ṣe tó sànàbí tó náwó tó ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run kò lẹ̀ pé akọ́ mi ẹ wọ́n máa lọ. Ṣé torí pọ́lọ̀ wá sí ẹ̀sìn? Ó ti wá Ọlọ́run ti kú lẹ́yìn mi o, ó pa àwọn mi o, àṣẹ tí ọba ṣe ti wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn tẹ̀ máa ń disappoint wọn pa àwọn ẹ̀kọ́ yẹ kó ṣe bẹ́ẹ̀, kó yẹ kó wọ́n lọ́hùn ṣe bẹ́ẹ̀. Ha, mi ò gbà, mi ò tẹ̀ ṣe tiẹ̀ mọ́. Tó bá lóò ṣe, tó bá tí ọba lóhùn òṣìṣẹ́ Ọlọ́run mọ́, yẹ̀sítẹ́tìrì kọ́ mọ̀ gẹ́rọ̀kùn súnmọ́ láyà kúnnú àmsálákùn wàyí tẹ̀tẹ̀ wá láò tó bá kọ̀ tó wá yarí pé tó kọ́ lọ́n ṣe báyìí fún ẹ, ìwọ ló wá inú wa bí ẹ wá yarí wá lọ olóòdàṣẹ́lẹ̀ olóòṣe mọ́. Wàyí tẹ̀tẹ̀ wá láò tó bá kọ̀ ṣẹ́ tó lọ́n gbé fún ẹ pé kò ṣe, tó o bá ṣe, yẹ̀sítẹ́tìrì kọ́ mọ̀ gẹ́rọ̀kùn òun á gbà wọn ẹlòmíì dìde súnmọ́ láyà kúnnú àmsálákùn tó ní jọ ẹ. So ìyàwó wa kú, kò díṣẹ́ Ọlọ́run mu, ó kú lójú ọ̀nà tọlọ́run ni, ó wá kúkú ṣèyídì. Àwọn sàábé tó tẹ̀lé àná mọ́mọ́ lójú ogun, wọ́n ṣá mi débi pé èékánná ọwọ́ ẹ̀ lọ́ fi dá mọ̀, ìmí nǹkan mi lọ́nà tó wọ́n ṣá wọn kúlùkúlù. Ọmọ kí ni wọ́n? Ọmọ náà bọ́ ọmọ àlejò náà tó wọ́n ṣá wọn. Kí ló ń ṣe nẹ́tíwọ̀kì ẹ̀ máa jẹun bá click love and like, kí ló dé? Ọmọ àlìjọ náà ní gbogbo gbogbo pátá, ọmọ àlìjọ náà ni wọ́n. Wọ́n tẹ̀lé àwọn ọmọ lọ́jà ogun, àwọn àkóso ojú ọ̀nà, ojú ọ̀nà bẹ́ẹ̀ tó àfàwà Dr. Alifulani náà pò wọlé. Ẹja gbé kọlù wọn, ẹja gbé kọlù wọn. Fóònù wọn yẹn ti kọ́ọ̀tù padà, ẹ̀yà yọ Bluetooth ikú. Tó Dr. Salama Dr. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Dr. Alifulaini, ẹ máa ń lẹ̀. Ah, látọ̀dọ̀ mi kẹ̀, dátà ò máa gbọ́dọ̀ tán lórí fóònù mi, ẹ máa gbà mí kẹ̀.
Ẹ jẹ́ kí ẹ báyìí.
Ọlọ́jà sóríire. À ń gbọ́ yín, à ń gbọ́ yín ṣá. Fún ẹ̀gbọ́n dátà mi fẹ́ tọ́ o.
Ṣé ń gbọ́ báyìí?
Gbogbo ayé ń gbọ́ yín bàbá. Gbogbo ayé ń gbọ́ yín, omi mọ́ tó dé o tí nẹ́tíwọ̀kì yẹn ṣe bẹ́ẹ̀ o.
Wọn náà àbí sínú Islam, wọ́n sì lo ìgbésí ayé Islam, wọ́n sì tún tán náà sínú Islam.
Alhamdulillah.